Ilé kí ló gbé wá fún mi náà? Ah, ah. Mo fáàmù ẹ o. Bàbá Ìjẹ̀bú ti jẹ mí lówó. Rose! Rose! Ewu ló ṣì gan-an. Ó dẹ̀ mọ̀ pé mi ò ń bá wọn fún nǹkan jẹ o. Ah, ah. Tí mo ṣe love ẹ tó, tí mo ṣe love ẹ tó, ewu ló ṣì iná. Tó bá tẹ̀ máa fẹ́yàn, wá wéyàn tó dáná, tó ká tóbi tèmi, tó wà òkè, tó sexy. Ewu ló gbò ṣì wẹ́sùn gbogbo gbogbo ṣe rí tó kẹtọ́.
Shut up! Ọmọ mi ni ló ṣe náà.
Kí n shut up? Ó dà pé wọ́n gbà.
Emmanuel, Emmanuel.
Bàtà yín tó yọ tó ganu bí àgé àlùwàlá yẹn, àbí?
Mr. Manuel, kí ló mẹ́tò bá sọ̀rọ̀?
Who are you? Sọlọ́pàá ni yín ni? Tó fẹ́ nà mí ni? Ó fẹ́ nà mí? Ó fẹ́ gbé ìyàwó mi, ó tún fẹ́ nà mí, àbí?
Mr. Manuel.
Màá dì pẹ̀lú yín. Màá dì pẹ̀lú yín.
Emmanuel, ó ti bẹ̀rẹ̀, ó tún ti gbéṣẹ́ dé ta.
No, mo ya wèrè àbí? Wọ́n wò mí.
Ó tún ti gbéṣẹ́ dé ta.
Ṣé mo ya wèrè? Mi ò ya wèrè. Mi ò lè lajú mi lẹ̀ kí n kó ìyàwó mi.
Mi tó jáde nílé, ibo ni mo sọ fẹ́ pé mo lọ? Mo ní mo lọ sọ́dọ̀ uncle mi. Emmanuel, uncle mi tí mo sọ fún ẹ lélẹ́yìí o. Emmanuel, ó tún ti gbéṣẹ́ dé ta.
Sorry.
O ẹ̀ṣọ́ pẹ̀lú náà.
Ẹ wò Ẹ jọ máa ẹ wò, game tí mo lọ play ló dàbí tó.
Ẹ dúró.
Máa ọkùn mi, máa ọkùn mi, get away! Hey, jáde jáde, gate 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 fún mi. Leave me alone! Get away!
Ẹ dúró, ẹ dúró, ẹ tó bá kọjá ibi tó wà yẹn, ṣó ìkíní kẹ̀bẹ́, ìkejì kẹ̀bẹ́, ìkẹta yìí ni àjẹjẹ tán rẹ.
Ó tètè sọ̀rọ̀. Ó bá ti tètè sọ̀rọ̀.
Ṣùgbọ́n pé tí mo ṣe ó pé má kìlọ̀ fún ẹ, gbogbo nǹkan tó máa ń ṣe nílé, mo máa ń sọ fún ẹ, òjòwú yìí, òjòwú yìí, ó ti wà too jealous jù. Ó dẹ̀ mọ̀ pé mo love ẹ gan.
Ẹ má.
Èmi máa fún oúnjẹ àárọ̀ sílẹ̀ fún ẹ, wàá fẹ́ jáde, máa tún fowó sínú pocket ẹ. Kí ló tún fẹ́ tí mi ṣe fún ẹ? Mo wá bọ́ síta, mo sọ fẹ́ pé mo fẹ́ lọ bọ́ uncle mi kọ́ bá ẹ wá iṣẹ́, Emmanuel.
Ó tètè sọ̀rọ̀.
Ọ̀nà Tí mo tún wá sí, o tún bójú mi jẹ́ bẹ́ẹ̀.
Ó tètè sọ̀rọ̀.
Ṣé o jẹ́ kí n sọ̀rọ̀? Ṣé o aláwọ̀ mi kí n sọ̀rọ̀, Emmanuel?
Ó bá ti gbọ̀rọ̀ lẹ́nu mi.
Mi ò bá ti gbọ̀rọ̀ lẹ́nu àbí? O màmá bá
Wá wá